Bros, no go like this. Jama, bros, go back.
Chauffeur, chauffeur, you guys come and sit inside.
No, better before.
Ẹkú dẹ̀ ń wo sáìdì rẹ̀, ó wà lọ́wọ́.
Kò sí ẹgbẹ́ gbogbo yóò lè dúró sálẹ̀ báyìí, yóò lè dúró dúró.
Mi sí lórí platform.
Ó ń ṣe ẹni tó sọ pé lọ́wọ́ ìjọba ẹ̀ tó gbà àbúrò ẹ̀ tó kù yẹn. Ọmọ ẹni tó gbà ní. Ẹgbẹ́ tó kù yẹn. Ẹ̀ náà ó wá jù wọ́n lọ kó fẹ́ gbowó ó fẹ́ kù.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.